Tó o bá ti mú mi, lọ bomi díẹ̀ mu, kó wá ká ṣàṣàrò lórí ọ̀rọ̀ àrùn kíndìnrín ń pa kékeré, ń pàlàgbà. Kò yọ ọmọdé sílẹ̀, bẹ́ẹ̀ ni kò yọ àgbà sílẹ̀. Ìwọ tó ti ní àrùn ìtọ̀ ṣúgà tàbẹ́jẹ̀ ríru, ó yẹ kó máa ṣàkíyèsí ara rẹ̀, kó lọ ṣe àyẹ̀wò ara ẹ̀. Ṣùgbọ́n tá a bá jí lóòrọ̀, ó yẹ ká máa ṣàkíyèsí ìtọ̀ wa. Tá a bá ń tọ̀, ká máa wò pé ṣé ìtọ̀ náà pọ́n tàbí ṣó hóṣẹ. Tá a bá ti ń tọ̀ tí ìtọ̀ ti ń pọ́n tó ń hóṣẹ, tàbí ó sàmọ́ ń dédé rẹ̀ wá ní gbogbo ìgbà, ó yẹ ká lọ ṣe àyẹ̀wò ara wa. Ó pẹ́ jù ẹyọ kan lọ́dún, oníkálukú gbọ́dọ̀ máa ṣe àyẹ̀wò ara ẹ̀. Omi tá wa ń pariwo ká máa mu, lóòótọ́ ni pé ó dáa ká máa mu omi, ṣùgbọ́n omi mímu náà gan lára ó níwọ̀n. Omi tèmi lè mu lójúmọ́ kan kọ́ ni ìwọ máa mu lójúmọ́ kan. Lóòótọ́ ni pé wọ́n máa ń sábà sọ pé omi ìgò 3 ló yẹ ká máa mu lójúmọ́ kan, ṣùgbọ́n ẹlòmíì náà wà tí wọn lè mu tó bá òun lójúmọ́ kan. Ẹlòmíì dẹ̀ tún wà tán tún lè ya ìgò 3 náà lẹ̀. Ó yẹ ká súnmọ́ àwọn oníṣègùn òyìnbó kán bá wa ṣe, nítorí pé ó ní bí wọ́n ṣe ń ṣe. Ọ̀pọ̀ omi yìí gan lára tún lè fa àkóbá fún àgọ́ ara. Nítorí ẹ jẹ́ ká súnmọ́ àwọn oníṣègùn òyìnbó. Ká sì wá ṣọ́ oúnjẹ jẹ, ká ṣọ́ oúnjẹ jẹ gidi gan. Ṣé ẹ mọ̀ pé èyí tá a bá ṣe báyìí, òun ní ń pani, òun náà ní tún ra ni. Oúnjẹ ní pani ní tún ra ni. Ká ṣọ́ ohun tá a fẹ́ máa jẹ. Pàtàkì jùlọ, àwa tó jẹ́ pé ibi iṣẹ́ kò jẹ́ ká lè máa jẹun nílé ní gbogbo ìgbà. Tá a máa bẹ oúnjẹ jẹ, ká mọ bí tá a ti máa ra oúnjẹ jẹ. Èwo lójú wa tẹ̀ tó nínú èyí tá à ń rà jẹ? Kọ́lọ́run ọba kó ṣọ́ wa. Olóúnjẹ tí ó ṣe oúnjẹ ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ṣé ẹ mọ̀ pé kò lè ṣàmójútó rẹ̀ fínífíní bí èyí tá a bá sè nílé fún èèyàn wọ̀nba. Nítorí ẹ̀, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Èyí àwọn ewé tá à ń mu náà pàápàá, ewé sísè tọjà ni, ewé oníkóró ni, ó wà ní ohun tí ń kó bá kíndìnrín gan-an. Nítorí gbogbo ẹ̀ mọ̀ lọ jókòó sọ́hùn ni. Tó bá dẹ̀ ti jókòó, í máa ń dí ọ̀nà tí àwọn ìdọ̀tí máa gbà jáde. Tó bá ti di báyìí, wàhálà ni. Ẹ sì wá rí àrùn yìí, a fẹ́ lè sọ pé àrùn tí ò gbóògùn ni. Òògùn tó ní ni pé yálà ká máa fa ìdọ̀tí yẹn lára, ó kéré jù ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀. Owó ribiribi náà fi ń fa ẹyọ kan. Ẹni tí ò bá lówó kò lè yè nínú àrùn yìí. Ẹni tí ò bá lówó, mo tún kò sọ, kò lè yè nínú àrùn yìí. Ẹ wo ohun tọ́lọ́run fún wa lọ́fẹ̀ẹ́ lára. Ká ṣáà máa dúpẹ́ tí gbogbo ẹ̀ ó ń lọ dédé. Ẹ jẹ́ ká tọ́jú àlàáfíà wa nítorí pé àlàáfíà lójú. Kò sọ́tàá kan níbì kan ta ní. Amójì lọ̀tá wa. Ẹ jẹ́ ká àlàáfíà wa kó jẹ wá lógún. Nítorí pé oúnjẹ tá à ń jẹ tí kò bá lè fún wa lálàáfíà, á wàá sọ ewé dóúnjẹ. Èèyàn mélòó ló lówó tó máa fi ra kíndìnrín míì sáyè èyí tí ò ṣiṣẹ́? Ká tẹ̀ tún ní o tún lẹ́ni tó fẹ́ dúró pé òun fẹ́ mú kíndìnrín tí ẹyọ kan fún ẹ nínú méjèèjì tóun ní. Owó ribiribi ni wọ́n máa fi ṣe operation yẹn, fi ṣe. Kì í ṣe àwọn tọ́mọ tálíkà gbọ́dọ̀ ṣe. Àwọn olówó gan lára tí wọ́n ń ṣe, Ọlọ́run ọba ní kó wọn yọ. Nítorí ẹ̀yin èèyàn mi, mo fẹ́ rí yín pẹ́. Ọlọ́run jẹ́ ká ríra wa pẹ́. Ọlọ́run ní jẹ́ ká nípín nínú àrùn burúkú. Nítorí ẹ bá mi tọ́jú ara yín. Ẹ bá mi ṣọ́ oúnjẹ jẹ. Ẹ bá mi ṣọ́ oúnjẹ rà jẹ. Ọlọ́run bá dúró ti gbogbo wa o. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Láyọ̀ o.